QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ lẹ ṣe gbọ́ yẹn, bó ṣe jẹ́ gangan òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tá a ti ń kí yín o. Ṣàlàáfíà lẹwà, gbogbo lè ń kọ́. Ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, ẹ yóò mọ̀ rí i pé mo gba ìránṣẹ́ Ọlọ́run lálejò. Àwọn nǹkan kan ń bẹ tó yẹ kẹ́ ẹ mọ̀, àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé a máa tú jáde nírọ̀lẹ́ yìí. Wọ́n ní wàhálà ti wà ní Nàìjíríà everywhere. Ó láwọn ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní ká má sọ, alá máa sọ o. Wọ́n ní ká má jẹ́ káwọn èèyàn ó mọ̀, mo lá máa sọ fáwọn èèyàn. A máa sọ fáwọn èèyàn pé kán gbọ́ bó ṣe jẹ́, kán gbọ́ bó ṣe ń lọ. Ẹ farabalẹ̀ kẹ́ máa ṣíà ẹ̀. Wòlíì tẹ̀ ń wò lójú ìwòran yìí, àwọn gan ready láti sọ gbogbo àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ̀yin lè má tí ì gbọ́, ẹ lè má tí ì mọ̀, ẹ lè má tí ì gbọ́. Ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ gidi gan o. DJ Babs J, ẹ kọ́kọ́ kí gbogbo àwọn ará ilé kó tó di pé wòlíì máa wọlé sórí ètò. Ẹ kí àwọn èèyàn ní ṣókí kán lè mọ̀ pé a ti wà lórí ètò.
Ah, ẹ ṣe olóòtú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa o, gbogbo ibi tẹ́ ti ń wò wá, gbogbo kíbi tó yẹ tí ó lè bá yín báyìí, bó jẹ́ nu ọkọ̀ ní, bó jẹ́ nu ọ́fíìsì ní, gbogbo ibikíbi tó ti lè máa bá yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ ti mọ̀ wá wípé tá a bá ti gbọ́ bó ṣe ń lọ, tá a ti tó yẹ pé ẹ ti mọ bó ṣe ń lọ, tẹ́ ti gbọ́ bó ṣe ń lọ, tẹ́ ẹ bá dẹ̀ ti gbọ́ látọ̀dọ̀ tiwa, tẹ́ ẹ ti verify ẹ̀, àwọn kan wà wọn tiẹ̀ ní believe pé bóyá ó ń lọ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí QH ò bá tí ì sọ,
Wọ́n gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀.
Ẹ kì í sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ ni.
Nítorí ẹ̀ lọ ṣe máa ń sọ wípé àwọn láti verify látọ̀dọ̀ QH.
Ẹ túbọ̀ máa ṣíà ẹ̀, ẹ máa ṣíà ẹ̀.
Àtúwá tún gbé tuntun dé, àti fẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ báyìí torí àwọn ọ̀rọ̀ ti jáde. Election máa kú bí ọjọ́ bíi 5, kọ́lọ̀ ṣàánú wa. Ọlọ́run ọba kó jẹ́ èmi àti yín àjọ rí election yìí lágbára Ọlọ́run ni. Lẹ́yìn election, àwa àti yín náà ló máa jẹ́. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé tòtè níyì, àti gbé tuntun dé o, kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ẹ káàbọ̀.
Tó gbogbo ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ military tá à ń sọ, àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní àwọn sójà, wọ́n ní wọ́n ti take over àwọn ibìkan lẹ́kọ̀ọ́. Tá a bá ní military everywhere, military take over, kò ń ṣe pé wọ́n gbàjọba Nàìjíríà là ń sọ o, kò ń ṣe pé military gbàjọba Nàìjíríà là ń sọ o. Àmọ́ kí ló fa sábàbí? Wọ́n náà ti kó àwọn army, àwọn military men, wọ́n náà ti wà everywhere lẹ́kọ̀ọ́. Ǹjẹ́ kí ló fà á? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló lè ṣokùnfà gbogbo irúfẹ́ tí military fi lè wà everywhere? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Wọ́n ní àwọn kan sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ àwọn ọmọ ìta. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé ìdàlúrú òun ni wọ́n wà fún. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìdí yẹn níjọba ìpínlẹ̀ Èkó àtàwọn ìjọba ìpínlẹ̀ míì ṣe rò pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, tí ẹ bá mọ̀ tètè fọ́n àwọn mílítìrì síta, ọ̀rọ̀ yìí mà lè. Wòlíì, ẹ kí àwọn aráalé, ẹ kí àwọn aráalé, ẹ kí àwọn aráalé sà.
A kí yín ní orúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run tó ní ayé àti ọ̀run. Ló mọ ohun gbogbo, òun náà ló lè ṣe ohun gbogbo. A kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ rédíò yìí pé kò síbi tí ò tàn káàkiri ní àgbáyé yìí, torí pé wọ́n mọ̀ wípé gudugudu méje àti yàyà mẹ́fà ni iléeṣẹ́ yìí ń ṣe. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n pé kò sí nǹkan tó bá gbé jáde tí ò sí òtítọ́ níbẹ̀. Mo kí yín o.
Ẹ ṣeun wòlíì. Ǹjẹ́ tá a bá ní ká wò ó, tá a bá ní ká ṣàkíyèsí dáadáa, kí ló lè fa irúfẹ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àjálù oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Kí ló lè ṣokùnfà ìnáṣà?
Àsọtẹ́lẹ̀ rẹ̀ náà ti wà ṣáájú àkókò yìí. Orílẹ̀-èdè àgbáyé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe Nàìjíríà náà nìkan, káàkiri gbogbo àgbáyé ni. Ukraine àti Russia wọ́n ń jagun lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní tí òpin ayé bá ti ń dé lọ, Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀. Ó kàn ṣe mí láàánú pé ti Nàìjíríà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí Ọlọ́run sì mọ̀ ń pa rẹ̀ láti bá wa lọ́wọ́ sí i. Gbogbo àjálù yìí náà ni wípé àwọn ìjọba òkùnkùn, àwọn olóṣèlú wa tó ti darapọ̀ mọ́ ayé yìí ló fẹ́ fi ohun ìdààmú jẹ́ kí ó máa ṣẹlẹ̀ láàárín àwọn ènìyàn, pàápàá láàárín àwọn tó ń wojú Olúwa, àwọn tí àti jẹ àti mu tí ó nira fún. Torí ẹ̀ náà lọ́lọ́run ṣe gbé wa kalẹ̀ wípé láti sọ̀rọ̀ àṣẹ, láti tú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀, láti lè rìnrìn àjò yìí, nítorí pé àwọn kan fi agbára mú ènìyàn, wọ́n fi agbára mú ènìyàn, wọ́n ní nǹkan ṣe fún àwọn mẹ̀kúnnù tàbí fún àwọn ènìyàn bí kò ṣe pé Ọlọ́run bá dá sí i. Ọlọ́run nìkan náà ló lè dá sí ìrìn àjò yìí, nítorí pé wọn kò sí nǹkan kan pàtó àfi tí Ọlọ́run bá dá sí i. Gbogbo òṣèlú yìí àti ìkíní, ìkejì, ìkẹta, dédé dé ìkẹrin, Ọlọ́run gangan náà ló lè rìnrìn àjò yìí tí ẹ ò fi ní sí wàhálà àti ìdààmú ní àkókò.
Ẹ sà wòlíì, tí ẹ bá ṣàkíyèsí nǹkan tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kí ni nǹkan tí a lè sọ pé ó dá rúgúdù yìí sílẹ̀? Ẹ̀yin ẹ wo ẹgbẹ́ òṣèlú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n rí i pé ìdìbò ti súnmọ́lé. Bí ìdìbò ṣe súnmọ́lé, wọ́n ní wọ́n ti da àwọn military men síta, especially nílùú Èkó. Kí ló lè ṣokùnfà ìtìjọba fi lè da àwọn sójà, tó fi da àwọn army, tó fi da àwọn sígboro pé kán máa mójú sígboro? Kí ló lè fà á?
Nǹkan tó tí mo rí pé ó fà á ni wípé àwọn gan náà tó jẹ́ ìjọba, ọ̀rọ̀ yẹn náà bí ó ṣe ń lọ yìí kò yé wọn pàtó, nítorí pé tó bá ti di gbogbo àkókò ìdìbò ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńláńlá máa ń ṣẹlẹ̀. Wọ́n ń jí ìbò gbé, wọ́n ń pa ènìyàn, wọ́n ń kọjú ìjà sí ara wọn tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ní ìjọba yìí tèmi lérò gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún mi wípé láti lè fi lè mọ́nítọ̀ wọn kí wàhálà àti ìdààmú má ṣẹlẹ̀, kò yẹ kí mílítìrì lè jẹ́ kí àwọn gangan kọ́ ló yẹ kó ṣe nǹkan yìí bí kò ṣe àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n ọlọ́pàá mélòó náà ní Nàìjíríà yìí ní tó láti lè kojú àwọn ènìyàn wọ̀nyí káàkiri? Pápá ìlú Èkó yìí, ó jẹ́ ìlú tó jẹ́ pé ó nílò àmójútó gidigidi gan. Àwọn kan ti wà tó pé iṣẹ́ wọn náà ló ń jẹ nínú òṣèlú. Tó bá ti di àkókò ìdìbò yìí, gbogbo kò sí nǹkan tí wọ́n lè fi gbé jáde láti lè dúró, nítorí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ló máa ti gbowó láti lè dìfẹ́ǹdì àwọn ẹni tó bá gbowó lọ́wọ́ rẹ̀. So àwọn ìjọba wá wò ó pé kàkà kí wàhálà yìí ṣẹlẹ̀, wọ́n ṣe wá kó àwọn mílítìrì yìí jáde, àwọn àmì, pé kán lè dúró sí àwọn ìsọ̀rí ìsọ̀rí. Wọn kò ṣe pé wọ́n máa dá sí ìdìbò, ṣùgbọ́n tí wọ́n bá ti ń rí wọn lọ́ọ̀kan, wọn ò ní lè ṣe bó ṣe kàn ṣe. Nǹkan tí mo lérò pé ìjọba yìí ṣe nìyẹn.
Mo ṣàlàyé fáwọn èèyàn, mo ní nígbà tí a wà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò, wọ́n fi àwọn ìròyìn kan ṣọwọ́ sí mi láti Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló dẹ̀ jẹ́ pé ó ti bá àwọn ìwé ìròyìn míì jáde tó jẹ́ pé ẹ̀ tí a bá ṣàkíyèsí ẹ̀, ìròyìn tó jẹ́ pé ó fẹ́ dẹ́rù bani díẹ̀. Wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n sọ pé inú ń bí, àwọn olùfẹ̀hónúhàn kan tí wọ́n sọ pé inú ń bí, wọ́n ní wọ́n bínú tán ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn tá a sọ yìí ó jáde. Wọ́n láwọn olùfẹ̀hónúhàn, wọ́n ní wọ́n sọ iná sí àwọn báǹkì mẹ́ta kan ní ìpínlẹ̀ Ògùn nítorí pé àìrí owó náírà tuntun gbà. Ẹ sà, gẹ́gẹ́ bí wòlíì, kò sówó ń ta, kò sówó tá a dẹ̀ ń sọ yìí, kò ń ṣe pé bóyá Olúwa ẹ̀ ní olówó lọ́wọ́ o, alówó tá a fẹ́ ná, ṣùgbọ́n ìjọba kówó pamọ́. Ṣé ẹ̀mí èṣù ní ká ló dálẹ̀ ní àbẹ́mi Ọlọ́run náà ló ń tọ́jọba sọ́nà bẹ́ẹ̀ pé báyẹn nìkan ṣe máa ṣe fún wa? Dídáná táwọn ọ̀dọ́ wa ń dáná sun báńkì, kí ni nǹkan tẹ́ rí sí i? Owó tí ò sí ń ta látọwọ́ ìjọba, kí ni ká pè é?
Olótú, kò ń ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ibi òun ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọlọ́run ti yètò rẹ̀ kalẹ̀ fún gbogbo orílẹ̀-èdè láti lè máa rìnrìn àjò fún ohun tó dára. Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa wípé kí gbogbo nǹkan kó máa lọ dáradára.
Ṣùgbọ́n nítorí pé àìlè ṣèdọ́gba bó ṣe tọ́ bó ṣe yẹ ní gbogbo à ń sun báǹkì, à ń kóra wa jọ. Ẹni tí ebi bá ń pa tó dẹ̀ lówó ní báǹkì á jáde láti lè sọ pé òun fẹ́ gbowó òun. Ṣùgbọ́n nítorí pé ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, èròǹgbà wọn ní àkókò tí wọ́n fẹ́ kúrò ńbẹ̀ yìí, ó yẹ kán ti ṣe kó tó tó àkókò yìí, kó má bàa sọ wípé nítorí pé wọ́n fẹ́ kúrò náà ṣe fi ìnira bá gbogbo ọmọ Nàìjíríà. Ìnira wà ní ìta, ìnira gidi ó wà ní ìta. Àwọn èèyàn rówó gbà, àwọn èèyàn lówó jẹun, àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń dààmú lórí owó wọn. Pọ́lísì tó ń ṣe yìí ó lè dára, ṣùgbọ́n àkókò tí wọ́n gbé kalẹ̀ yìí kò ń ṣe àkókò yìí. Tá a bá ṣe owó tuntun, ó yẹ kí ó ní àwọn àkókò tá a máa fi sílẹ̀, bí ọdún kan ní, oṣù 6 ní, tá a fi kówó àtijọ́ já kúrò, tá a fi kówó tuntun wọlé. Ṣùgbọ́n nítorí wípé àwọn náà ti wò ó ìṣàkùn rẹ̀ wípé àwọn kan ń kówó sílé, àwọn kan bílíọ̀n bílíọ̀n náírà làwọn kan fi ń Ṣọlá, làwọn náà ṣe ṣe ní àkókò yìí. Ṣùgbọ́n ó pa àwọn aráàlú lára, ibo ó pa àwa gan náà lára, àti ra nǹkan àti lówó ṣe nǹkan ó jẹ́ ìnira. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ wípé òun ó la orílẹ̀-èdè yìí kọjá, òun ó rìnrìn àjò yìí tí kò sí ẹni tó lè dáhùn dúró. Òun Ọlọ́run náà ló ń ṣiṣẹ́ yìí. Tí Ọlọ́run bá ń ṣiṣẹ́ ńgbà mìíràn, a máa wò pé báwo lọ́wọ́ aago Ọlọ́run ó ṣe rí. Ṣùgbọ́n ó dá mi lójú gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ rẹ̀ wípé yóò la orílẹ̀-èdè yìí kọjá. Ṣe olótù.
Mo rí i pé bí mo ṣe ń ṣàkíyèsí nẹ́tíwọ́ọ̀kì apá abitẹ́ wà yẹn, ó fẹ́ máa shake. Mo dẹ̀ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn káàkiri káàkiri àgbáláyé ló jẹ́ pé etí wọ́n ń ṣe ó nílò àdúà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí yìí, ó nílò àdúà nítorí pé ètò ìdìbò ó súnmọ́lé. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ tá a bá rí àwọn èèyàn tí wọ́n ń béèrè pé àwọn fẹ́ special prayer, bóyá lórí ara wọn ni o, àbí bóyá lórí ìdílé wọn ni o, àbí bóyá lórí ogun kan tó ń dà wọ́n láàmú ni, àbí bóyá lórí Nàìjíríà, ṣé tá a bá rí àwọn èèyàn tí wọ́n nídìí nọ́mbà yín, ǹjẹ́ ẹ ṣetán láti yọ̀ǹda lára àwọn ànáìtì tó ń bẹ lára tiyín tẹ́ fi ń tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ kúrò nínú ogun? Ǹjẹ́ ẹ lè yọ̀ǹda fóònù nọ́mbà yín fáwọn èèyàn sà?
Iṣẹ́ wa náà ni Ọlọ́run pè wá sí iṣẹ́ yìí láti jáde lọ sínú ayé láti kéde ìtúsílẹ̀ àti ìdáǹdè fún gbogbo ènìyàn. And mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí nǹkan tọ́lọ́run dá sí fún wa tọ́lọ́run ò bá wa ṣe. Oríṣiríṣi nǹkan lọ́lọ́run ti ṣe ní ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹni tó ń wó oyún ní àìmọye ọdún, Ọlọ́run bá a ṣe. Ọlọ́run ló ń ṣe, kò ń ṣe àwa náà. Àwọn ẹni tó ní àwọn àìmọye àrùn tí Ọlọ́run dẹ̀ ń gbí gba ọwọ́ wa ti ṣiṣẹ́ rẹ̀. Àwọn tí ò rí lórí ọkọ, àwọn tí ọkọ ń dà wọ́n láàmú, àwọn tí ibùjókòó wọn ò dára tó, àwọn tó ń wojú Olúwa fún iṣẹ́, pàápàá àwọn tó ń wojú Olúwa fún ìwé ìgbélùú. Àdúrà náà ni Ọlọ́run sì ń ṣe pẹ̀lú ọwọ́ agbára. Àwa náà kọ́, Ọlọ́run ló ń ṣe. Iṣẹ́ wa náà ni àárọ̀, ọ̀sán àti lóru, 24 hours la fi ń dá àwọn èèyàn lóhùn. Kò sígbà tó bá pè tí wọ́n ní dá ní dá wọn lóhùn, nítorí pé Ọlọ́run fúnra ara rẹ̀ ló ń ṣiṣẹ́ rẹ̀, kò ń ṣe ènìyàn.
Ẹ sọ̀rọ̀ Ẹ sọ̀rọ̀, ẹ sà, ẹ sọ̀rọ̀ kan sìn, ẹ ní gbo kò sí ogun tí ipa Ọlọ́run ò ká.
Nọ́mbà náà. Kò sí, kò sí sà.
Ẹni tó bá ń wáwé ìgbélùú, ẹni tí nǹkan kan bá ń ṣe, ẹni tí kinní toríṣiríṣi nǹkan bá ń dà láàmú.
Sí. Àrùn ní gbogbo, sí nǹkan tọ́lọ́run ò lè kápá rẹ̀. Kò sí.
Ok, gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ gbìyànjú, ẹ gbìyànjú wò.
Kò sí.
Lóòótọ́ nípa ẹ lè ti try káàkiri káàkiri káàkiri, ṣùgbọ́n tá a bá pàdé àwọn èèyàn nínú èèyàn, tá a bá pàdé àwọn èèyàn nínú ayé, a ṣàtún sọ fún yín náà ní pé tó ẹ̀yin èèyàn wa, wòlíì tó rè ibo níjọ yín wà náà? Ká tó tiẹ̀ tó sọ nọ́mbà yín, mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ dá yín mọ̀, kán mọ ibi tíjọ yín wà àti nǹkan tẹ́ ń ṣe nínú ìjọ yẹn.
Ìlú ìjọ wà ní ìlú Ìkòròdú ní Nàìjíríà. A wà ní tábà ti kọjá ilé epo ọba Ìkòròdú, Ìtọ́kìn Road yẹn, off Ìtọ́kìn Road yẹn ló wà, Semlọ Street, plot 5, Semlọ Street, off Ìtọ́kìn Road, Ìjẹ̀bú Òde Road ní ilé ìjọsìn wa wà. Ọlọ́run òkìkí rẹ̀ dẹ̀ ti kàn káàkiri Nàìjíríà torí pé ọmọ pé òótọ́ náà làwọn ń fún àwọn ènìyàn.
A kì í fi ipá owó lọ́wọ́ ènìyàn. Nǹkan tí Olúwa bá sọ náà la máa ṣe. Kò dẹ̀ sí ogun tí a gbé wá tí Ọlọ́run ò bá wa ṣẹ́.
Kò sógun.
Ọlọ́run ní alágbára, òun náà ló lè ṣiṣẹ́ rẹ̀, òun náà ló ti ń bá wa rìnrìn àjò yìí. Kò sí ìgbà tí a bá délé ìjọsìn tẹ́ ẹ̀ ní bá wa, àyàfi pé a lọ sí orí òkè lọ gbàdúrà tàbí etí òkun.
Ok. Ṣé ẹ tún máa lọ sórí òkè àtẹ̀tí òkun?
Ah, ìgbà máa dáadáa láàrin ọ̀sẹ̀, a lè lọ sí orí òkè bí ẹ̀mẹ́ta, orí òkun náà, ibi tá a ti ń gbàdúrà nìyẹn, àti ìjù tá a ti ń gbàdúrà.
Tá a bá wá rí àwọn èèyàn tí tá a bá rí àwọn èèyàn tí wọ́n fẹ́ bẹ̀yìn ní ẹ̀bẹ̀ àdúrà pókè o, ẹ bá mi gbàdúrà lórí nǹkan báyìí létí òkun, ẹ bá mi gbàdúrà lórí nǹkan báyìí ní orí òkè àtàwọn aginjù tẹ́ ti lọ́ mọ́ gbàdúrà yẹn, ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n wà nínú problem kan tàbí òmíì tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú agbára anointing tó wà lára wòlíì?
Ọlọ́run sì ń bá wa ṣe. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àdúrà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ̀hẹ́n, especially ọ̀pọ̀lọpọ̀ yẹn ló gbàgbọ́ nínú àdúrà orí òkè, tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú àdúrà etí òkun, wọ́n gbàgbọ́ nínú àdúrà tẹ́ ẹ bá lọ gbà nínú aginjù.
bẹ́ẹ̀ni,
Ẹ bá mi yọ̀ǹda fóònù nọ́mbà yín tá a bá rí àwọn èèyàn tó kàn rò pé jẹ́ kí n dán wòlíì yìí wò, àwọn tó bá fẹ́ dán yín wò pé wòlíì, ẹ bá mi gbàdúrà lórí nǹkan bá ẹ̀yin èèyàn, kọ nọ́mbà bàbá yìí sílẹ̀, ẹ try wọn wò náà ká gbọ́ nǹkan tí.
bẹ́ẹ̀ni. Hotline mi leléyìí fún gbogbo àwọn ènìyàn: 090 34
34.
Ń bọ̀, ń bọ̀, ẹ tún pè, ẹ tún pè, ń bọ̀, ẹ dúró, ẹ tún nọ́mbà yẹn pè.
31. Okay, 090
090.
34 34 31
34. Mò ń bọ̀, 3134 ni mò ń gbọ́, èwo níbẹ̀?
34.
Ẹ tún pè, ẹ já farabalẹ̀ tún pè láti lè.
090.
090.
Bẹ́ẹ̀ni, 34.
34.
31.
31. Ah, ẹ wá pé fẹ́.
85.
Kíní yóò lè yọ abẹ́ ṣe ń pè ẹ ṣe ń lísìn sẹ́nìkan ni. Ẹ jẹ́ kẹ́ni yẹn pè fún wa tàbí kẹ́ ẹ gbàwé lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ pè fúnra yín. Ọ kámẹ́rà wòlíì tó ti off kúrò lórí la.
Bẹ́ẹ̀, mo ń gbọ́ yín báyìí.
Ẹ tún ti ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà yẹn gangan ló wà very important. Ẹ tún nọ́mbà yẹn pè fáwọn, ẹ farabalẹ̀ tún nọ́mbà yẹn pè fáwọn èèyàn.
Ẹ̀kẹ́ ẹ gbọ́ báyìí: 090.
Ok.
34. 31.
Ah, ẹ jẹ́ kẹ́ ẹ ti ń pè fún yẹn pè fún wa, kámẹ́rà yẹn tó ti off.
Èmi náà ń gbọ́rùn, mo ń gbọ́ òun yín sà.
Ẹ àwọn àwa gbọ́ yín, wọn ọ̀dẹ̀rẹ́ yín mọ̀, ẹ̀yin gan ló dẹ̀ kán gbọ́ àárí yín mọ̀, àdẹ̀gbọ́ yín mọ̀.
Bẹ́ẹ̀ni, ìyá nẹ́tíwọ̀kì ni.
Ìròyìn dẹ̀ pọ̀ tá a fẹ́ kà o, ìròyìn pọ̀ tá a fẹ́ kà lórí ètò.
Èyà ó tún ti padà báyìí.
Nọ́mbà yẹn tó ti padà báyìí. Nọ́mbà yín yẹn gan-an nìkan tó jẹ́ kókó.
Bẹ́ẹ̀ni, òun náà ni kí n pè fún yín nísìn.
Ẹ mórí pé ń wo ẹnìkan, ẹnìkan ló ń pè fún yín níwájú.
090. Bẹ́ẹ̀ni, 090.
090.
34.
34.
Bẹ́ẹ̀ni, 31.
31.
85.
85.
97.
Ẹ wo nọ́mbà yìí dáadáa o, mo rí pé ń wo ẹnìkan o. Ó yẹ ẹ tún pèsè.
090.
090.
34.
34.
31.
31.
85.
85.
90.
90. Ẹ tún pè, ẹ tún pè, ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀mejì sí káwọn yẹn kàn tiẹ̀ gbìyànjú yín wò lórí òkè.
090.
090.
34.
34.
Ṣé ẹ ń gbọ́ mi sà? 31.
31.
85.
85.
90.
90. Ẹ tún pè, ẹ tún nọ́mbà yẹn pè bẹ́ẹ̀ kò tí àti wà sàtì.
090.
090.
34.
34.
31.
31.
85.
85.
90.
90. Ok, àwọn yẹn ti gbọ́ Wọ́n ti gbọ́ nọ́mbà yẹn, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ náà nìyẹn gbà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣetán àti ṣe gbogbo ìbéèrè àwọn ènìyàn. Ọlọ́run ló ń ṣe o, kò ń ṣàwa náà.
Ọlọ́run ṣe tán.
Aláwọn èèyàn sí láti dáhùn. Kò sí oríṣiríṣi ìṣòro náà tó apá Ọlọ́run ò ní ká. Kò sí.
Ẹ tún nọ́mbà ìpínlẹ̀ kan sí.
090.
090.
34.
34.
31.
31.
85.
85.
90.
90.
Bẹ́ẹ̀ni.
Ok, now ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró báyìí, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni wípé kí gbogbo èèyàn súnmọ́ Ọlọ́run ní àkókò yìí. Ọlọ́run fẹ́ la orílẹ̀-èdè yìí kọjá. Ọlọ́run sọ pé òun ó rìnrìn àjò yìí tí kò sẹ́ni tó lè dáhùn dúró. Kò ní sí wà, kò ní sí ogun, kò ní sí nǹkan kan. Fúnra ara Ọlọ́run ló máa yanjú rẹ̀. Ibi tá a bá fojú sí ẹ̀kọ́ lẹ́ o. Ọlọ́run sọ pé ibi ibòmíì lòun fẹ́ gbà yọ sí wa ní Nàìjíríà ni Olúwa sọ. Olóhùn á yọ sí wa lọ́nà àrà. Tẹ́ bá rí bọ́lọ́run ṣe bá orílẹ̀-èdè yìí rìn nígbà láti 1993, tá a máa rò pé wàhálà ó ṣẹlẹ̀, ìdààmú ó ṣẹlẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ ló ń yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí nítorí pé àdúrà pọ̀. Àwọn tí ń gbàdúrà lọ́sàn-án lóru ó ju àwọn ènìyàn gan lọ, torí pé wọ́n fi àdúrà ran orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ọlọ́run pé kí gbogbo wa súnmọ́ ní àkókò yìí, ká fi gbogbo ẹ̀rẹ̀ fún Ọlọ́run, kọ́lọ́run kó lè yanjú ọ̀rọ̀ ìdìbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ni Olúwa sọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti ń sọ pé ogun máa ṣẹlẹ̀ ní o, bí ó ṣe ń lọ yìí, wàhálà ó ṣẹlẹ̀ ní o.
Kò ní sí ogun, kò lè sí ogun, kò lè sí wàhálà. Rúkèrúdò ó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run máa pa náà rẹ̀. Kò ní sí pé ká má gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ń bí o, ṣùgbọ́n agbára Ọlọ́run ti dúró láti ka. Wọ́n ti fẹ́ gbèrò oríṣiríṣi, pàápàá ní àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n Ọlọ́run ti síwájú wọn láti lọ káńtà rẹ̀. Èrò wọn ọ̀tọ̀, èrò àwọn tó wà níbẹ̀ yìí ọ̀tọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n èrò Ọlọ́run pẹ̀lú àdúrà òun ló fẹ́ wá sí ìmúṣẹ nínú àkókò yìí.
Gbogbo báwọn yẹn ṣe ń dáná sun táyà, tán ń dáná sun báńkì, tán ń dáná sun everywhere yìí, tí ìdìbò dẹ̀ kú bí ọjọ́ 5 tó pé ọjọ́ 5 àbọ̀jọ́ mélòó kan sìn, ẹ dẹ̀ sì ń sọ fún wa pé ká fọkànbalẹ̀, kò ní ẹ̀mí Ọlọ́run sọ pé kò ní í sógun.
Kò ní sí kankan, kò ní sí dààmú, kò ní sí wàhálà ni Olúwa sọ. Kò ní sí. Ọ̀rọ̀ Ọlọ́run ni àgbórúkèrúdò, ṣùgbọ́n Ọlọ́run máa bomi pa, Ọlọ́run ó bomi pa. Kò sí pé kó má gbé nǹkan kan jáde, ṣùgbọ́n agbára Ọlọ́run ti rìn kọjá síwájú àkókò yìí. Ọlọ́run ti rìn kọjá Sátọ̀dé yìí tá a fẹ́ ṣe ìdìbò yìí, torí pé Ọlọ́run ti sọ pé òun ó kápá rẹ̀ nítorí àdúrà àwọn ọmọ Ọlọ́run. Àwọn ọmọ Ọlọ́run ò sùn, wọ́n ń gbàdúrà lọ́sàn-án àti lóru ìpè kí wàhálà àti ìdààmú má ṣẹlẹ̀. Ọlọ́run ti sọ pé òun sì ti gbọ́, ó gbọ́ ẹ̀bẹ̀ àti àròyé wa. Kò ní sí ìdààmú, kò ní sí wàhálà. Gbogbo ibi tó bá ti lè rú jáde, Ọlọ́run máa fi ohun ara rẹ̀ bomi pa ìdààmú àti wàhálà yìí ní Olúwa sọ.
Ok, pásítọ̀, kó tó di pé mo yọ̀ǹda yín, àbí mo ti ní káwọn èèyàn gbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ ń wò yìí, ẹlòmíì ti gbàdúrà gbàdúrà, ó ti rìn káàkiri ọ̀dọ̀ àwọn babaláwo, ti lọ everywhere káàkiri. Ẹ̀yin èèyàn, mo ní káwọn èèyàn tó dán yín wò, kán dán Ọlọ́run wò lára yín. Kó tó di pé màá yọ̀ǹda yín, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni kò sí agbára tí ipa Ọlọ́run ò ká, ẹni kò sí ogun, ẹni kò sí ogun tí ipa Ọlọ́run ò ká.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún nọ́mbà yín pé kí n tó yọ̀ǹda yín lórí ètò, torí mo fẹ́ ka àwọn ìròyìn kan jáde, ṣùgbọ́n mo fẹ́ yọ̀ǹda yín lórí ètò.
Ok, nọ́mbà mi rèé: 090.
090.
Bẹ́ẹ̀ni, 34.
34.
31.
31.
85.
85.
90.
90. Ẹ tún pè lẹ́ẹ̀kan sísà.
Kọ́ béèrè wa ní agbègbè àti àyíká yẹn, kọ́ béèrè ilé ìjọsìn yìí, Christ Life Ministry ní CNS Movement Church. Kọ́ béèrè ìròyìn làwọn èèyàn, kò sẹ́ni tó gbèsòrò wá. Wọ́n wá láti Amẹ́ríkà, wọ́n wá láti London, wọ́n wá láti káàkiri àgbáyé láti wá gbàdúrà. Àdúrà ni Ọlọ́run dẹ̀ ń ṣe ìtọ́ni Ọlọ́run tó lọ́ba pé ẹ ṣe nǹkan báyìí fún ènìyàn, Ọlọ́run sì ń gbà á. Àwọn òun kàn ń ṣe nǹkan, á béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni nǹkan tí a yẹ ká ṣe, irú àdúrà wo ló yẹ ká gbà. Ọlọ́run sì ń bá wa ṣe. Káwọn èèyàn tiẹ̀ béèrè ní agbègbè kan tó wá pé ah, ṣọ́ọ̀ṣì yìí o tàbí wòlíì yìí o, báwo ló ṣe jẹ́? Ẹ gbọ́ àwọn ìròyìn táwọn èèyàn yóò sọ nípa ìjọ yìí àti nǹkan tọ́lọ́run ṣe lónìí ìjọ yìí.
Ok, ẹ a jẹ́ pé ẹ jẹ́ kí n yọ̀ǹda yín gbà yẹn, wòlíì. Àwọn èèyàn ní ó kù tí wọ́n padà bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. Àtúnkàn sí alẹ́ òkúta bá pè yín gbà mí ẹ̀ tó jẹ́ wá.
Lágbára Ọlọ́run sà. Àwọn iṣẹ́ wa náà ni àníṣe mi, iṣẹ́ tọ́lọ́run fi rán wa ni Ọlọ́run ti bá wa ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ọlọ́run bá wa ṣe.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ló ṣeun.
Ẹ ṣeun bàbá, àtúnkàn sí yín sà.
والوفاء والعدالة لعبد القادر.
Ẹ̀yin ẹ̀yẹn já gbéra tán, ẹ jẹ́ kí n wá ka gbogbo àwọn ìròyìn tó ṣẹlẹ̀ gan-an. A ti gbọ́ àsọsílẹ̀ ti wòlíì, ṣùgbọ́n gbogbo àwọn ìròyìn ńláńláńlá tó jáde tó jẹ́ àwọn nǹkan tá a ti fetí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé a gbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó ń dẹ́rù bà wá. Tá a bá rẹ̀ tó sọ pé ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ lọ fọkàn balẹ̀, onítọ̀hún ń tanra ẹ̀ jẹ ni. Ẹ̀rù ń bà àwọn èèyàn o. A ka ọ̀pọ̀lọpọ̀ ìròyìn jáde. Ẹ DJ Babs J, a gbéra tán lórí ètò. Wọ́n ní àwọn olùfẹ̀hónúhàn kan, wọ́n ní wọ́n sọ iná sí báńkì mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn nítorí àìrí owó náírà tuntun gbà. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, election dẹ̀ kújọ́ 5, kí la fẹ́ ṣe? Wọ́n dáná sun odidi báńkì tí ilé ìfowópamọ́ Mẹ́ta ni wọ́n dáná sun.
Ilé ìfowópamọ́.
Ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ́nu ròyìn, ṣùgbọ́n ní ìwòye tí kílẹ̀ nǹkan tẹ́ kọ́ rò ń pa ẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí
Ṣe rí gbogbo ohun tá à ń sọ yìí, a ti ń pariwo ẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn sí. Gbogbo ohun tí àwọn èèyàn wa ń fà kò wọ́n ò ní ìdẹ̀ lásìkò yìí. Gbogbo tó ń fà yìí gan ló ń jẹ́ kí kọ́ máa dáyà já àwọn ìjọba ju bó ṣe yẹ lọ.
Wọn nídìí tán fà yìí.
Wọn nídìí tó ń fà yìí.
Kò yẹ kán fa wàhálà nígboro.
Kò yẹ kí wọ́n fa wàhálà. Ókè ń sìn, iná tó lọ dá sí báńkì ń sìn, ṣé yẹn ni pé kówó jáde? Ṣó kówó jáde fún wọn? Ẹ kò tún dá wàhálà kún wàhálà síra yín lọ́rùn ni.
Àmì bí ń pa àwọn èèyàn.
Ebi ṣé ẹnẹ́jì tó wá lọ ń wéṣì yẹn tó lọ fi ń sun kínní, ṣó wá ti gbóúnjẹ wá sórí tébù wọn? Ṣó ti kóúnjẹ wá? Ṣó ti kówó jáde? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá. Ṣé oògùn orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni?
Pé ṣe
Ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́? Ó kè ń sìn, ẹ lọ dáná sun báǹkì, gbogbo document, gbogbo everything, kọ́ wá di lọ́la ń sìn kọ́ ní báǹkì tẹ dáná sun yẹn o, gbogbo àwọn tí wọ́n dáwó síbẹ̀ o, àròwó yín mọ́ o, ẹ tí ẹ wá nákàntì pẹ̀lú wa o, ẹ tún máa bá wọn fa wàhálà mí àbí? Kọ́ sọ fún yín, kọ́ kọ́ dé báǹkì kọ́ ní àárò orúkọ yín, orúkọ yín ò sí lára báǹkì wa o.
Ah, àwọn kan ló dẹ̀ kó pamọ́ sí báǹkì yẹn.
Àwọn kan ṣáà ló kówó pamọ́ síbẹ̀.
Àwọn kan ló kówó síbẹ̀.
So gbogbo ń tó ń ṣe yìí, wọn ò ní ìdẹ̀. Ẹ fi ẹ̀hónú hàn ní bó ṣe tó àti bó ti yẹ. Ìtẹ̀ ń ṣe yìí sìn kò tọ́, kò dẹ̀ yẹ.
Kò tọ́, kò yẹ.
Báǹkì tẹ lọ dáná sun sìn, ṣé Emefiele ló ní? Ẹ ṣe gba lé Emefiele lọ́kẹ́ lọ dáná sun lé Emefiele.
Àkùn lè ráyè débẹ̀ yẹn.
Wọn ò lè ráyè débẹ̀.
Wọn lè ráyè débẹ̀ yẹn, wọn lè ráyè débẹ̀ yẹn.
Gbogbo ohun tó Security tight.
Security máa tight.
Wọn ò lè lọ face security, àmọ́ wọ́n kàn lọ vandalize ní tí ò yẹ kó lọ vandalize. Ok, nsìn gbogbo àwọn báǹkì tó lọ ń dáná sun yẹn nsìn, tàbá wọ́n á close am for the main time. Ẹlòmíì tó ti believe pé báǹkì ò jìnnà sọ́dọ̀ òun sìn, wọ́n máa lọ sọ́nà jíjìn lọ́ máa lọ́ máa gbá wọn.
Wọ́n tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ báǹkì gan ò tiẹ̀ sílẹ̀kùn mọ́.
Wọn ò ní símọ́ nísìnyí gbẹ pẹ̀lú ìròyìn tí mo gbọ́, wọ́n láwọn báǹkì ti ológun gbogbo báǹkì ti pàṣẹ wípé kí gbogbo èèyàn, kí gbogbo àwọn báǹkì kọ́ ó dẹ̀yìn election.
Báwo la ṣe á fẹ́ máa rówó ná?
Ṣé gbogbo nǹkan tó yẹ kó rò kó tó di pé wọ́n ń fa wàhálà lélẹ̀?
Ah, wàhálà lílé yìí o.
Gbogbo ohun tó yẹ kí wọ́n rò kó tó di pé ókè ń sìn, wọ́n ti fún wọn ní indefinite kìíní sìn pé ó dẹ̀yìn election kó tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Ó dẹ̀yìn election.
Ó dẹ̀yìn election kó tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Báwo làwọn èèyàn ṣe á fẹ́ rówó gbà?
Ẹ n tó yẹ káwọn èèyàn wá rò gangan lélẹ̀. Nígbà tí àwọn tí wọ́n wà ní báǹkì tẹ́ ń fi ẹ̀mí wọn ta kite. Àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣiṣẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́ ẹ mú wọn, ẹ lọ́ attack wọn nínú báǹkì. Àwọn èèyàn náà ló ń ṣiṣẹ́ ń bẹ̀ náà.
Ẹ wá wí tán, ẹ ní pé wọ́n kó pamọ́ ni, wọ́n ṣe kinní kan ni. Kí ni assurance pé wọ́n kó pamọ́, wọn kó jáde? Báǹkì náà ó lè jẹ́ pé owó tó kó pamọ́ síbẹ̀, bóyá old note náà ló wà ń bẹ̀. Ẹ̀yin rẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́gbàá old note bọ́ àwọn tẹ̀ ẹ́ attack ń pé ẹ nǹkan kan báǹkì tẹ̀ lọ́n attack, kì í ṣe àwọn ló yẹ kẹ́ face.
Àmọ́ ṣé ẹ rò pé tí ebi bá panú, tó bá pààyàn dáadáa, èyí ò fẹ́ misbehave?
Ṣe misbehave yẹn kò ṣe tí wọ́n sọ́dọ̀ Emefiele.
Wọn lè dé bẹ́ẹ̀.
Ẹ má sọ fún mi pé wọn ò mọ, ṣé wọn máa ná wọn ò mọ lé Emefiele?
Wọ́n lè mọ àdúgbò tó ń gbé àti débẹ̀ di problem ni.
Call face ibẹ̀, energy tó lọ́ fi ń sun, ṣé nítorí pé ọwọ́ tí wọ́n ó tó wọ́n lè lọ sí, wọ́n lè dé báǹkì, torí pé wọ́n lè dé báǹkì lọ́ṣẹ̀ lọ́ ń dáná sun báǹkì, kọ́ gba lé Emefiele lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Intan ṣe yóò bójú mu. Báǹkì tá à ń sun kọ́ ni ó máa fún wa ní solution. Ó kè ń sìn, ẹ dáná sun báǹkì, bó pẹ́ bóyá ń sìn, wọ́n á shut down gbogbo system wọn, transaction ní lọ mọ́ ń sìn.
Wọn rí ATM lò mọ́.
Wọn ò ní rí ATM lò mọ́, ẹ ní rí internet transaction lò mọ́. Ẹ jẹ́ ká rò dáadáa ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn kìíní yìí. Intan ṣe òtó ọ́.
Ẹ jẹ́ kó tó di pé máa padà sọ́dọ̀ yín láti tún máa béèrè àwọn ìbéèrè mi, ẹ jẹ́ kí n kàròyìn yẹn síwájú díẹ̀. Ìròyìn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ tó jẹ́ pé ilẹ̀ kú gidi gan o. Wọ́n ní ó kéré tán, ilé ìfowópamọ́ mẹ́ta làwọn èèyàn kan ni wọ́n ti sọ iná sí ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní kò sẹ̀yìn àwọn làásìgbò kan tó wáyé lásìkò ìfẹ̀hónúhàn àìsí owó náírà tuntun tó wáyé ń bẹ̀.
Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ló ṣẹlẹ̀ ní ìlú Ìṣàgámù.
Tó ń tán mọ́lẹ̀.
Wọ́n ní Ṣàgámù ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, wọ́n ní ẹ̀gbọ́n yìí ló fi ìdí ọ̀rọ̀ yìí, ló fi ìròyìn náà múlẹ̀ o fún àwọn akọ̀ròyìn tó wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, ó ní ilé ìfowópamọ́ Union Bank, First Bank àti Keystone Bank ní àwọn olùfẹ̀hónúhàn náà, wọ́n ní wọ́n kọlù o, wọ́n sì kọlù lásán, wọ́n ní ẹ dáná sun ni.
Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ó wá sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ṣùgbọ́n ṣá o, àwọn ti wà nílùú Ṣàgámù báyìí. Ó ní iná ń jó, iná gidi, iná gidi ló ń jó ní bùlàbùlàbùlà, iná ń jó ń bẹ̀ gidi gan. Wọ́n ní wọ́n kọlu ilé ìfowópamọ́ Union Bank, First Bank àti Keystone. Ó ní àwọn wà ń bẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ ṣá.
Ètò Quadri Hamzat.
Wọ́n tún wá níyàtọ̀ sí Ìṣàgámù yìí, irúfẹ́ ìwọ́de tá à ń sọ yìí, wọ́n ló ti kọ́kọ́ wáyé, ó dẹ̀ ti kọ́kọ́ bẹ́ sílẹ̀ ní àwọn ìlú ńláńlá kan ní Nàìjíríà látàrí ìṣòro àìrí owó náírà tuntun gbà.
Tó ń tán mọ́lẹ̀ fóní.
Bí àwọn olùfẹ̀hónúhàn náà bí wọ́n ṣe sọ iná sí báńkì ní àwọn míì tún ń kọlu ẹ̀rọ ATM tí wọ́n sì ń bàjẹ́, wọ́n bàjẹ́ débi pé wọ́n fẹ́ kó owó inú rẹ̀ ní o.
Ọmọ àgbọn sásá máa wà sá o.
Wọ́n ní bákan náà, ní ọjọ́ Àlàmísì tó kọjá, wọ́n ní ààrẹ Muhammadu Buhari ló ti fòfin de owó náírà kan, ìyẹn 500 àti ₦1,000 àtijọ́, nígbà tó ní àwọn èèyàn sì lè máa ná ₦200 àtijọ́ lọ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún tá a wà yìí. Wọ́n ní àmọ́ ṣá o, kò dín ní àwọn gómìnà ìpínlẹ̀ 10 tó ti pe ààrẹ Muhammadu Buhari, tó ti pè lẹ́jọ́ lórí ọ̀rọ̀ owó náírà tuntun náà. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, SERAP, wọ́n ní wọ́n ti gbé ààrẹ Muhammadu Buhari àti Central Bank of Nigeria lọ ilé ẹjọ́, tí wọ́n sọ fún wọn, tí wọ́n sì sọ pé wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ti tàpá sí òfin àti àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ Nàìjíríà.
Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Eléyìí tó sọ pé àwọn aráàlú wọ́n sì lè máa ná owó àtijọ́ lọ títí tí yóò fi gbé ìdájọ́ kalẹ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari ní rárá o, ó ní wọn gbọ́dọ̀ ná lọ o. Wọ́n ní 500 àti 1,000 ti lukudéètì, ₦200 nìkan ni ààrẹ ló ń fọwọ́ sí. Ìdíje Babs tá bá ní ká wo apá ibi tí mo gbé ìròyìn yẹn dé, wọ́n ní ààrẹ Muhammadu Buhari tàpá sí òfin ilé ẹjọ́ tó ga jùlọ. Ààrẹ ní ₦200 nìkan lòún fọwọ́ sí pé àwọn èèyàn gbọ́dọ̀ ná 500 àti one thousand.
Mo béèrè nǹkan kan ní orí ètò tí a ṣe lọ ní ọ̀sẹ̀ tó kọjá pé ṣé wọ́n fẹ́ sọ fún mi wípé Buhari ju ilé ẹjọ́ tó ga jù lọ, ó ju like ṣé èèyàn kan wà tó ga ju ilé ẹjọ́ tó ga jù lọ?
Ṣé èèyàn kan wà bẹ́ẹ̀?
Ṣé lábẹ́ òfin?
Lábẹ́ òfin.
Kò yẹ kó sí.
Kò yẹ kó sí. Kò tiẹ̀ sí ni.
Ṣùgbọ́n kò yẹ kó sí.
Kò sí ni, kò sẹ́ni tó ga jù lọ. So wọ́n wá ń sọ fún wa ń sìn pé Buhari ju, as a president, ó ju ilé ẹjọ́ tó ga jù lọ. Ilé ẹjọ́ tó ga jù lọ ní kí gbogbo èèyàn máa lo owó.
Pé kán máa ná lọ di April.
April. President jáde.
Bàbá ní rárá, wọ́n ní ₦200 nìkan làwọn lè allow.
Ibi tẹ́ ti máa mọ̀ wípé ó lọ́wọ́ nú nìyẹn.
Ó lọ́wọ́ nú.
Ó lọ́wọ́ nú. Àmọ́ wọn tá a bá sọ, wọn á ní pé ẹ kì í ṣe ẹjọ́ èèyàn kan, ẹjọ́ èèyàn kan ni, ẹjọ́ èèyàn kan ni. Báwo ni president ṣe máa jáde tó máa fagilé ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ? Ẹ wá ń sọ fún mi wípé ẹ ó láwọn nǹkan kan, láwọn nǹkan kan tí kò yẹ kí president máa tójú bọ̀, but ó láwọn nǹkan kan tó yẹ kó máa tójú bọ̀. President tó jáde tó sọ bẹ́ẹ̀, wọn ò rókọ́ tó sọ rárá, with all due respect.
Pé wọ́n rò ọ̀rọ̀ yẹn dáadáa.
Wọn ò ro ọ̀rọ̀ yẹn rárá.
Kí lẹ rò tẹ́ fi ní wọn rò?
Gbogbo àwọn èèyàn tó wọ́n wá ní tọ́ ní 500 àti tọ́ ní 1,000 lọ́wọ́, ṣé kó lọ dà sómi ni?
Ah, ìyẹn gan ló ń dá wàhálà lẹ́yìn gbòòrò báyìí.
Ṣé kó lọ dà sómi ni? Àbí ta ló fẹ́ kó 1,000 yẹn fún? Ta ló fẹ́ kó 500 yẹn fún tó fẹ́ ṣe fún wọn? Ẹni tí wọ́n ń gba president níyànjú, wàláì kò ríṣẹ́ gbà. Irú ẹni yẹn gan ló yẹ kó wá. Àwọn tí wọ́n kọ̀ lọ ń sun báǹkì, adviser, ẹni tó ń advice president ló yẹ kó wá, because ẹni yẹn kò rí advice president rárá, kò rí iṣẹ́ kọ́ ló ń ṣe rárá, kò ríṣẹ́ ṣe.
Lẹ́yìn tó advice president.
Ẹni because kò wọ́n lè sọ fún mi pé president ò fi tó adviser létí. Ẹni tó ń fún president ní advice ló yẹ kí àwọn ọmọ Nàìjíríà kan wá, kí wọ́n dẹ̀ deal pẹ̀lú ẹni yẹn, because kò rí iṣẹ́ ṣe, wọn ò ní ọpọlọ bó ti wù kó mọ.
Lẹ́yìn tó advice.
Lẹ́ni tó ń advice president.
Ṣé ẹ̀dẹ̀rẹ̀ kò bẹ́yà ó bá wọn sọ wọn gbọ́?
Kò possible. Kò possible. Kàbá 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 tó ń pariwo, gbogbo wọn yìí náà ni, gbogbo wọn yìí tá à ń gbogbo wọn yìí pátápátá ni wọn ò ní adviser gidi. Gbogbo àwọn tí wọ́n kó mọ́ra, kò séyìí tí ìjọba kọ́lọ̀ ẹ wò, kọ́lọ̀ ń ṣàánú yàn, because tọ́ba téèyàn bá ní ká máa sọ.
Èyí ò fẹ́ sí ọ̀rọ̀ sọ.
Èèyàn ṣí ọ̀rọ̀ sọ.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àmọ́ ọ̀rọ̀ míì tún ti wá jáde o. Wọ́n ní àwọn ọ̀nà kan wá ń bẹ tó jẹ́ pé èèyàn lè gbà láti ṣọ́ra tí òfin ní kó sínú wàhálà ọ̀rọ̀ gbogbo insecurity tó ń lọ ní Nàìjíríà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ó ti gbé àwọn ìlànà kan kalẹ̀. Àwọn ìlànà ọ̀hún á láǹfààní àti sọ fáwọn èèyàn kó ní kálukú ó dìdá ní ẹ fi sọ́wọ́ àlàáfíà kẹ́ ẹ má fi jẹun. Wọ́n ní ẹ wo àwọn ọ̀nà bíi 11 tó fi lè dáàbò bo ara rẹ lásìkò tá a wà yìí. Àwọn ọ̀nà 12 náà tiẹ̀ pé wọ́n pe àkọlé yẹn ní security tips. Wo àwọn ọ̀nà 12 láti dáàbò bo ara rẹ lásìkò tá a wà yìí. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àsìkò tá a wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àsìkò kan tó léwu díẹ̀. Ó jẹ́ àsìkò kan tí àwọn èèyàn ń bẹ̀rù. Ó jẹ́ àsìkò kan tó jẹ́ pé inú fu àyà fu làwọn èèyàn wà. Wọ́n wá la oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ wípé ẹ gbọ́rọ̀ tí àwọn ọlọ́pàá sọ. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n mọ nǹkan tí wọ́n rí o. Tí ọlọ́pàá bá sọ̀rọ̀, ó mọ nǹkan tó rí o. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ mú báírò kẹ́ ẹ máa kọ́lẹ̀, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára àwọn ọ̀nà tẹ́ ẹ lè gbà láti fi lè dènà ikú òjijì fún ara yín tàbí ìjínigbé tàbí wàhálà kan eléyìí tí ẹ lérò. Wọ́n ní tó bá ń jáde lọ, alákọ̀ọ́kọ́ rèé o, má dágbére fún yẹn kó tó kúrò ńlé. Má jẹ́ kẹ́nikẹ́ni mọ ìgbà tó bá fẹ́ kúrò ńlé, má dágbére. Wọ́n ní Udein tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ó ṣàlàyé pé kò tọ̀nà kí èèyàn kúrò ńlé láì sọ ibi tó ń lọ. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Ó ní kò tọ̀nà kí èèyàn kúrò nílé láì sọ fún ẹnikẹ́ni ibi tó ń lọ tàbí àkókò tó ṣeé ṣe kó padà. Wọ́n ní sísọ ibi tí èèyàn ń lọ, ó máa ń ran àwọn ẹbí àti ọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ láti ké gbàjarè tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ tí ò bá jẹ́kẹ́ni náà kó dé láti ibi tó ń lọ lásìkò. Èyí tí wọ́n ń sọ ni pé má dágbére kó tó kúrò lé fún yàn, ó léwu fún ẹ. Ó ní nǹkan tí wọ́n ń try láti sọ. Àìdágbére ó léwu o. Wọ́n ní tó bá dẹ̀ fẹ́ jáde, ṣọ́ra láti máa dárìn.
Ṣọ́ra fún dídárìn nìkan. Tó o bá fẹ́ jáde, má máa dárìn, torí pé tó o bá dárìn, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ta ló fẹ́ ké gbàjarè fún? Ta ló fẹ́ sọ fáwọn èèyàn pé nǹkan kan ṣẹlẹ̀? Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, kẹ́ ẹ dè mọ́wọ́ o. Lára ọ̀rọ̀ tó sọ, wọ́n ló fi kún pé
Ètò Kọ́dìrì.
wọ́n ní ìrètí ààbò ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá yìí ló sọ pé ó wà fún èèyàn tó bá jẹ́ pé ó ń rìn pẹ̀lú àwọn ẹlòmíràn ju kí èèyàn máa dárìn nìkan lọ. Ẹni tó tún wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá tá à ń sọ yìí, Hundeyin, ó ní ìfura lògùn àgbà, òun ní nọ́mbà 3.
Nílàákàyè ẹ̀ bá wọn ká lọ.
Ìfura lògùn àgbà ní nọ́mbà 3.
Lórí ètò.
Hundeyin tó fi kún ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ó dáa kí èèyàn máa ní ìfura ní ibikíbi tí èèyàn bá ń lọ.
Bẹ́ẹ̀ ò Bẹ́ẹ̀ ò mọ̀
Ó ní tó bá rí èèyàn tó ṣàjòjì sí àyíká ibi tó bá wà, tàbí tó ṣàjòjì sí àyíká rẹ, tàbí tó rí pé nǹkan tó nítọ̀hún ń ṣe ó mú ìfura dání, tètè ké síta kó o pariwo síta.
Ti dóṣùpá. Kárí ayé. Èmi
Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀, wọ́n ní kẹ́ ẹ máa ní nọ́mbà ìpè pàjáwìrì lọ́wọ́.
èèyàn lásán. Máa pọ̀ sí.
Àwọn nọ́mbà tẹ́ ẹ lè pè tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ dé point yìí dáadáa o.
Òṣùpá.
Ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, ẹ share program yìí fáwọn èèyàn o.
Ètò.
Ẹ share fáwọn èèyàn tẹ́ ẹ bá ní o.
Wá nǹkan fi
Wọ́n ní nọ́mbà tẹ́ ẹ lè pè tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ṣẹlẹ̀, ó yẹ kéèyàn máa ní dání o.
Lẹ́nu ọjọ́.
Ẹ̀kúnrẹ́rẹ́ tó ń bẹ ń bẹ ni pé wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Wọ́n ní ó dáa kí gbogbo aráàlú kí wọ́n máa ní nọ́mbà ìpè pàjáwìrì lọ́wọ́, èyí tí ó lè képè lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ṣe alábàápàdé nǹkan tí ọkàn wọn kọ̀.
Ọmọ àgbọ̀n yà máa yà. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá.
Ṣọ́ra fún ìsọkúsọ. Wọ́n ní ọ̀rọ̀ tó bá fẹ́ máa tẹnu wa jáde nígbà tá a bá wà láàrin ibi táwọn èèyàn bá pọ̀ sí, wọ́n ní ká máa ṣọ́ra fún o, ṣọ́ra fún o.
Kárí
Bẹ́ẹ̀ni.
Alálùbásọ wàlúwàfà wàlúwàdàlàtì.
Ṣọ́ra fún ohun tó ń kọ lórí ayélujára. Ìyẹn ni pé gbogbo àwa tá a bá ń lo social media, wọ́n ní ká ṣọ́ra fún nǹkan tí a bá ń kọ lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ìgbésí ayé ẹlòmíì ní àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ti mọ̀ tán lórí ayélujára íńtánẹ́ẹ̀tì. Tí wọ́n bá jẹun, tí wọ́n bá sùn, tàbí tí wọ́n bá ṣe ohunkóhun, gbogbo ayé ni wọ́n máa kéde fún lórí òpó Facebook àti Instagram.
Ó ti dòṣùpá.
Wọ́n ní Hundeyin tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ó ní káwọn èèyàn ṣọ́ra fún irúfẹ́ ìwà báyìí, nítorí pé ẹni tó ń ṣọ́ ẹ ò dàmọ̀, gbogbo ayé ẹ ló ti gbé sórí íńtánẹ́ẹ̀tì.
Ètò tó múnú ẹni dùn tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè ẹ̀ bá wọn ká.
Ṣọ́ra fún kọ̀rọ̀ gbígbà lásìkò yìí.
Bọ́sà lórí.
Wọ́n ní arákùnrin tẹ̀síwájú, ó sọ fáwọn èèyàn pé
Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n.
ó sàn kí èèyàn gba ọ̀nà tó hàn sí gbangba ju kó máa gba ọ̀nà tó jẹ́ pé kọ̀rọ̀ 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 ni.
Bẹ́ẹ̀ ò mọ.
Wọ́n ló léwu fẹ́ni tó bá ń gba kọ̀rọ̀, nítorí pé tí ìṣẹ̀lẹ̀ aburú bá fẹ́ ṣẹlẹ̀,
Ó ti dòṣùpá.
wọ́n lè ká onítọ̀hún mọ́kànnà kán sì gbẹ̀mí ẹ̀ láìpẹ́ ọjọ́.
Kárí ayé.
Hundeyin tá à ń sọ yìí, ó tún wá sọ àwọn ọ̀rọ̀ míì. Ó ní ẹ̀yin tẹ́ bá ń wọ mọ́tò, ṣọ́ra fún mọ́tò sọ́ọ́lẹ̀ láti máa wọ̀ lọ wọ mọ́tò ní ibùdókọ̀, nínú gáràjì.
Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò.
Wọ́n lẹ́yìn tẹ́ bá dẹ̀ ń lo Uber àbí tẹ́ bá ń lo Bolt,
Ilé kájọ farabalẹ̀.
rí i dájú pé ọkọ̀ tó wà nínú app tó fi pè é, rí i dájú pé ọkọ̀ yẹn náà ló wá gbé e o. Wọ́n ní tó bá tẹ̀lé, ó ṣeé ṣe kó jẹ́ pé kí ààbò tó péye kó wà fún wa.
Ọmọ Ìbàdàn àjẹ.
Tó bá dẹ̀ ti rí nǹkan tí ò bá òfin mu, tètè pé àwọn ọlọ́pàá, ta ọlọ́pàá lólobó ní kíákíá.
Sásá máa wà sá o.
Tí ó bá wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀,
Àyà máa.
kó àwọn ohun ìní rẹ tó bá ṣe pàtàkì pamọ́ kúrò níbi tí gbogbo èèyàn yóò ti rí i.
Hamzat. Ó ti dòṣùpá.
Tí àwọn adigunjalè tí wọ́n bá tiẹ̀ kọlù ẹ́, wọ́n ní kó má bá wọn jiyàn.
Tó ń tọ́ mọ́lẹ̀.
Ó sàn kí o wà láyé ju kí o pàdánù ẹ̀mí rẹ lọ. Tó o bá ti pàdé àwọn adigunjalè, má bá wọn jiyàn. Ó ní nǹkan tí wọ́n ń try láti sọ o. Kọ́nà kó máa ṣọ́ wa, kó má jẹ́ àpàdé wọn.
Àmín o.
والعدالة لعبد القادر هل رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشاء
Ṣé wá rí lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ lọ́jọ́ Sátidé?
سيرا.
Àwọn èèyàn ń kọminú pé àbí wọ́n máa yẹ ìbò, àbí ìbò yìí ò ní wáyé ni.
Ó ti dòṣùpá.
Àwọn INEC wọ́n ti sọ̀rọ̀ o.
Ó ti dòṣùpá tó ń tán.
Ìdìbò yóò wáyé bó tilẹ̀ jẹ́ pé kò sí owó níta tí àwọn èèyàn sì ń fẹ̀hónú hàn.
Kọ́ni mímọ́. Ètò tó ń múnú ẹ̀.
Àwọn àjọ INEC wọ́n ti sọ̀rọ̀ o.
Ẹ̀yàn
Ìròyìn sọ pé àjọ elétò ìdìbò Nàìjíríà tá a mọ̀ sí INEC, wọ́n ní wọ́n ti sọ pé ohun yẹ kankan ò lè yẹ ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ Sátidé yìí o.
tún lábàlú.
Wọ́n ní ìdìbò gbogbogbò tá à ń retí yìí nínú oṣù yìí, wọ́n ní lóòótọ́ nípa àwọn mọ̀ pé kò sí owó ń ta tí ọ̀pọ̀lọpọ̀ aráàlú sì ń fẹ̀hónú hàn.
Tó ti dòṣùpá.
Wọ́n ní lẹ́yìn tí CBN tó ti tẹ owó ₦200,
Dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀.
₦500 àti 1,000 tuntun ní ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti kó sówó sínú hílàhílo látàrí àìsí owó náà nígboro. Wọ́n ní wọ́n tẹ àwọn owó yìí lóòótọ́ ní, ṣùgbọ́n kò sí gbòòrò. Bí ó ṣe wá sí gbòòrò yìí, ọwọ́ ta ló wà? Àwọn wo ni ẹ kó pamọ́?
Sáà tó ti dòṣùpá.
Ìṣẹ̀lẹ̀ náà sì ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa rò pé ó ṣeé ṣe kí ìjọba sún ètò ìdìbò tó yẹ kó wáyé síwájú nítorí wàhálà náà tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ó ti ní kí àwọn èèyàn kan lọ fọkàn balẹ̀ o.
Quadri Hamzat. Ọmọ
Ọlẹ́ni tó bá sì ń rò pé kò ní sí ètò ìdìbò, ó ní kó ní tọ̀hún kó má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Ilé o.
Ó ní CBN ti fi dá àwọn lójú pé àkóbá kankan kò ní wáyé nítorí ọ̀rọ̀ owó tí ó ń dàgbòrò rú, nítorí náà kò sí wàhálà.
Àwọn sá o. Quadri Hamzat tó ti dòṣùpá.
Ó wá sọ pé nípa ohun tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà nípa ìfẹ̀hónúhàn, ọ̀rọ̀ ètò ààbò nìyẹn. Àwọn elétò ààbò sì rèé, ó ní wọ́n ti fi dá àwọn lójú pé àwọn yóò dáàbò bo àwọn ní gbogbo agbègbè ibi tí àwọn bá ti ń dìbò.
Sọ èrè wàlúwàfà.
Alága àjọ INEC tá à ń sọ yìí, ó wá rọ àwọn àgùnbánirọ̀ tí yóò ṣiṣẹ́ lọ́jọ́ náà láti ṣe olóòótọ́ sí àwọn ọmọ Nàìjíríà, ìyẹn ní ọjọ́ tí ìdìbò sí ipò àwọn òṣèlú ọ̀hún tó bá ń wáyé. Ó parí ọ̀rọ̀ rẹ̀ sí ọwọ́ ìsàlẹ̀, ó ní àwọn yóò tọpinpin o àwọn àgùnbánirọ̀ tí tó bá lo ẹ̀rọ BVAS ìyẹn lọ́jọ́ náà. Ẹ̀rọ yìí ni wọ́n là kalẹ̀ láti ṣe ìṣirò iṣẹ́ tí wọ́n ṣe lọ́jọ́ náà.
Ó ti dòṣùpá.
Ẹ̀yin tẹ́ bá ti rò pé bóyá kò ní síbò, ọ̀rọ̀ náà ti fi ta yẹn o.
Kárí ayé.
A kí àwọn British Broadcasting Corporation News, BBC Yorùbá, ojú òpó wọn ni gbogbo àwọn ìròyìn tá a mú ta yẹn, ibẹ̀ láti rí kà.
Ètò tó mú ẹni Láàkàyè bá wọn kà lọ. Lọ́tún lọ́tún lábàlú.
Ẹ̀ǹdíje bá fi ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹni báwọn èèyàn ṣe ń dáná sun kan ò dáa.
Kò dáa rárá.
Ẹni kò dáa rárá, ẹ̀dẹ̀ ní báwọn ìjọba náà ṣe ń ṣe ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Ìdìbò dẹ̀rẹ̀ ó ti súnmọ́lé.
Ó ti súnmọ́lé o.
Kí la wá fẹ́ ṣe o?
Ok, nísìnyí wọ́n ń pariwo pé wọ́n kó àwọn sójà jáde fún àwọn, torí wọ́n fi fọ́nrán kan ránṣẹ́ káàkiri nísìnyí láti bí ọjọ́ 3 kan sìn tí mo rí láti bí ìjẹta. So mo dẹ̀ rí, tẹ bá rí àwọn sójà tó tọ́kó jáde.
Níbo nìyẹn?
Ah, ó dà pé side Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ àbí? Ok.
Àwọn sójà yẹn pọ̀. Ìjọba ọ̀sá lè máa wò ó tí kí wọ́n máa ba gbogbo nǹkan jẹ́. Wọn ò lè máa wò ó kó ba nǹkan jẹ́ rárá. Wọ́n láti ṣe nǹkan, wọ́n láti kó, wọ́n láti jẹ́ kí àwọn nǹkan. Ẹ̀hẹ́n. So for peace to reign, wọ́n láti kó àwọn sójà jáde, nítorí ó dàbí pé nǹkan ẹyọ kan tá a gbọ́, voice kan tá a máa listen sí, òun ni voice sójà.
Pé tí sójà bá ti ya wọ, àmọ́ àwọn òkè àwọn apá àbíkan wà tí ẹ kó sójà ta lọ́nà ilẹ̀ Yíbò lọ́hùn, àwọn èèyàn mọ̀ lé sójà wọn mọ́ ọdún náà, àwọn sójà yẹn ò pọ̀ torí wọ́n ní sójà tó kó sẹ́kọ̀ọ́, wọ́n lé sójà ti Èkó, èrò sójà ti pọ̀ rẹpẹtẹ lẹ́kọ̀ọ́.
Ìjọ mi lójú nígbà tí sójà gan bá pọ̀ ju ẹni máa bá dìbò lọ nígbà election lẹ́kọ̀ọ́, torí wọ́n mọ̀ pé Èkó ni stronghold. Èkó ni stronghold àwọn kan. Èkó, tí gbogbo nǹkan bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, àtèkó ló ti máa bẹ̀rẹ̀ nígbà election.
Èkó ló ti máa bẹ̀rẹ̀.
Èkó ló ti máa bẹ̀rẹ̀. So Èkó ní gbogbo ẹ̀ ti máa ní gbogbo ẹ̀ ní stronghold tó jẹ́ pé wọ́n mọ̀ wípé anything can happen from Lagos State. Anything lè bẹ̀rẹ̀ láti Èkó. Àwọn sójà tó kó wọlé for peace ni. Wọn ò sọ pé àwọn fẹ́ wá fa wàhálà. Wọn ò sọ pé àwọn fẹ́ wá intimidate. Ẹ̀yin ni kẹ́ má kọjá àyà ara yín lọ sọ́dọ̀ wọn. Ẹ̀yin ni kẹ́ try láti ṣe ní tó tọ́ àti ní tó yẹ.
Àti tó yẹ.
Because tẹ bá ń wò pé ẹ iye ebi wà ń ta, ìwọ tẹ́bi ń pa, ebi pa ẹ́ títí títí o lọ sọná sí báǹkì.
Bọ̀ ebi ò pa ẹ́, kó lọ kó tiẹ̀ sókun.
Àgùn ò dáa.
Òkun ò dáa, àmọ́ báǹkì tó lọ dáná sun ó dáa. Ebi ò pa ẹ́ títí títí kó lọ kó sẹ́nu ọkọ̀. Ẹ jẹ́ ká ṣe nítorí ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká hùwà bí ẹni tó lórí pípé. Gbogbo ń tà ń fà yìí kò dáa.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé ẹni tó bá lówó báńkì ò lè lọ dáná sun báńkì?
Ẹni tó lówó ń báǹkì á tún lọ dáná sun báǹkì? Kò
Ẹ gbọ́, ṣó possible? Torí mo gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ kan, ó ní Haji Quadri, ẹ máa wo àwọn tí ń dáná sun báńkì o, ó lè yẹ méjì ló máa jẹ́. Ó ní ìsídà ẹni tí ò ní nǹkan kan bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tàbọ̀n tẹ epo owó tán níbi òjú bíi 2,000, 5,000 lọ.
Alhaji, ẹ jẹ́ kí sójà gbẹ́ èèyàn kan múnú wọn kó wá sọ pé sórí account ẹ yẹn.
Afẹ́rẹ́ kan statement.
Afẹ́rẹ́ account statement, ẹ jẹ́ ká lọ open ẹ̀. Áyà yìí lẹ́nu pé báǹkì ó lè jẹ́ pé kò lówó lọ́wọ́ alájọ.
Alájọ àdúgbò.
Alájọ àdúgbò kábọ̀sibọ̀sí báǹkì.
Ọ̀rọ̀ ìṣọ́ọ̀kì mi o.
Because mi ò rò bóyá ẹni tó ní owó ń báǹkì á lọ dáná sun báǹkì ibi tó ń kówó sí.
Torí ó máa rò lẹ́ẹ̀mejì.
Ó máa rò lẹ́ẹ̀mejì because Wàhálà ti dé.
tówó bá ti jóná, wàhálà máa ti dé.
So kó bá jẹ́ kí àwọn tí wọn ò ní future, àwọn tí wọn ò mọbi tí kinní tó yẹ pé wọ́n fẹ́ àwọn fúnra wọn, olè tó fẹ́ jà, olè tí wọ́n fẹ́ jà gangan ló wà lójú àwọn kan. Kì í ṣe pé bóyá ń jà fún pé ebi ń pẹ̀yàn kan, kinní kan kinní kan rárá. Olè tó fẹ́ jà, ó kè ń sìn, mo kówó sí báǹkì, mo sọ pé mo fẹ́ gbà á, lọ ń já báǹkì. Ṣé tí n bá wọ bẹ̀, ṣé dèdè owó mi gan ni mo fẹ́ kó náà ni? So ẹ má jẹ́ kí a máa tọra wa. Wọ́n ti ń sọ di nǹkan míì mọ́ àwọn èèyàn lọ́wọ́, wọ́n ti ń sọ di nǹkan míì. Ó kè ń sìn, àwọn báǹkì ti sọ pé àwọn ò open mọ́. Ṣé nǹkan ta dẹ̀ fẹ́ nìyẹn? Báwo la ṣe fẹ́ rówó ná? So ẹ má jẹ́ ká máa fi ìyà ká máa wé ìyà mọ́ra wa lọ́rùn. Ẹ má jẹ́ ká fi ìyà ká máa fi ìyà ṣọlá, because àwa fúnra wa là ń fìyà jẹra wa.
Àwa là ń fìyà jẹra wa.
Àwa fúnra wa là ń fìyà jẹra wa, because tí yóò bá sí gbogbo eléyìí, tí gbogbo nǹkan ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, fine, wọn ò tí ì rí new note, new note ò tí ì circulate, but àwọn kan ṣà ń rí gbà díẹ̀díẹ̀ jáde. Ṣé bó ṣe wá di pé wọ́n ti gbogbo everywhere ń sìn, ṣé ìyẹn ló wá tẹ́ wa lọ́rùn tá a fẹ́ máa fi tipá já báǹkì? Ìyẹn ti di olè, ó ti di olè jíjà.
Tó ẹ̀yin yẹn wa, ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, òun náà lè ń gbọ́ láti iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Bí ọ̀rọ̀ ìṣe wá rí yìí, ó dàbí pé ọ̀rọ̀ náà ti fẹ́ máa la nǹkan míì lọ́ngbòrò, ṣùgbọ́n wọ́n ní ọmọ òkú ni ọmọ òye. Ìgbà tí ìyá ẹ̀ bá ṣàbí, ó di dandan kan kí ìyá ọmọ kú ewu ọmọ. On the 25 February tá a ti ń retí, ó ti súnmọ́ tòsí báyìí. Gbogbo ẹ̀ náà dẹ̀ rí, wọ́n ní gbogbo ètò ló ti tò. Bó tiẹ̀ jẹ́ pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń bẹ̀rù ni àwọn àjọ INEC sọ pé kóníkálukú lọ fọkànbalẹ̀, ipe kò ní í séwu, kò dẹ̀ ní béwu dé. Àmọ́ níbi tó kù sí, àdúrà kan la máa ṣe o. Àdúrà tá a dẹ̀ fẹ́ ṣe yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó wà fún òun náà ni àwọn tí ó wà ní tó wà ní Nàìjíríà, àbí DJ Babs ẹ ni mo ti sọ, àwọn tó wà Nàìjíríà, àwọn ni ọ̀rọ̀ náà ló wà.
Ló bá wí.
Ọ̀rọ̀ kan bẹ tó ìpínpà tí mo gbọ́, màá rí i pé iná ti ń jó lórí kókó. Ẹ wo ọmọkùnrin olórin tàkasúfè yìí, ìyẹn Portable, wàhálà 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 wàhálà.
Wàhálà wàhálà.
Ọmọ pariwo lórí social media ń jẹ tàbí nǹkan pé wọ́n náwó fake fóun lóde. Ó kówó tàbá yìí pé kódà ìròyìn àwọn aláròye gan tiẹ̀ sọ, ó ní mò ń lọ́dọ̀ àwọn aláròye, wọ́n ní wọ́n ná owó fake fún Portable olórin, wọ́n ní ló bá fi ariwo bọ̀ lórí social media.
Òun
òun gan tiẹ̀ ló ń fẹ́ máa tẹ́wó.
Kó máa tẹ.
Ẹ̀rù tiẹ̀ ń bá àwọn èèyàn pé àkọ́mọkùnrin mọ̀mọ́ lọ fẹnu kó bá rẹ̀, kó má fẹnu já wáyà.
Iye n tà ń sọ nìyẹn, tí ẹlòmíì ò bá ti mọ bó ṣe ń bí wọ́n ṣe ń sọ̀rọ̀, tí ò kọ rẹ̀ ní ìjánu, ó máa ẹnu máa fún ní á máa gbé sínú wàhálà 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 torí ẹ̀ ń wá náà, Ọlọ́run ajé orí kò sí kíyẹn máa ṣẹlẹ̀ toró ń lọ sóde, oríṣiríṣi àwọn èèyàn ló wá.
Ẹ̀ táwọn àmì nípínlẹ̀ tí wọ́n rówó gidi ná mọ́.
Wọn á ná.
Wọ́n wá ní wọ́n wá ń parí pòǹgò mọ́ ibi tó ti lọ kó àwọn irúfẹ́ owó bẹ́ẹ̀ jáde.
Ẹ kò sí bó ṣe lè jẹ́.
Àwọn sáfẹ́ gbọ́wọ́ lójú agbo.
Wọ́n á ṣàgbọ́wọ́ lójú agbo ṣáà ni. Tó ó pọ̀, ìyẹn ò ń ṣe tuntun.
Ẹ àwọn bàbá ẹ̀ tó jẹ́ K1 gan náà ń gba fake money.
Pé ń bá gbà máa mú mọ́ra ni.
Ẹni bá gbà máa mú mọ́ra. Àtijọ́ tó ti ń gbọ́ original, so pariwo síta. Ẹ̀hẹ́n, so tó bá ti ń gba fake, kó máa yọ sọ́tọ̀. Kó máa yọ sọ́tọ̀. Yóò àmúmọ́ra ní gbogbo nǹkan báyìí sìn. Bẹ́ẹ̀ ni, wọ́n á máa mú mọ́ra náà ni, torí tí òun tiẹ̀ gbogbo nǹkan ló fẹ́ gbé sórí social media.
Àbí?
Bó lọ bí á gbé sórí social media, bó lọ òun á lọ á gbé sórí social media.
Òun náà fàtí ìròyìn fi gbé ta pé wọ́n ní bí wọ́n bá ń sọ̀rọ̀ pé ẹnu kì í sìn lára afọ́kèémù. Ìyẹn ni pé tó bá fọ́ọ̀kì kan kéèmù náà ń pè pé ẹnu ò ní sìn lára ẹ̀. Tàbí pé wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn.
Alábàáwọn.
Wọ́n ní ẹnikẹ́ni tí ọ̀rọ̀ náà tó bá mu gẹ́lẹ́, òun ni Habibu Òkìkíọlá, ọkùnrin kan tí wọ́n ló ń kọrin tàkasúfè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Portable tàbí Sàṣùṣẹ̀. Wọ́n ní ó jọ pé inú ìgbàgbọ́ ni màrìwò ẹ̀ ti ń ṣẹ̀ṣọ́, ìdọ̀bálẹ̀ sì ti di ó ti di àrà. Wọ́n ní ló bá ṣàdédé mú ìgbé bọnu wípé wàhálà, wàhálà, wàhálà o, wípé gẹ́gẹ́ bí àṣà tó máa ń dá wàhálà, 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 kọ́lọ́n sì rèé, àwọn abẹ́lẹ́ pé kọ́ mọ̀jà rí wàhálà.
Ọlọ́run járí wàhálà.
Wọ́n ní ọ̀rọ̀ tuntun tí Sàṣùṣẹ̀ tó wá sọ lópin ọ̀sẹ̀ tó kọjá ni pé inú fídíò kan tó ṣe lórí Instagram rẹ̀, níbi tó ti ń faraya pé àwọn èèyàn wọ́n ṣe gbájú ẹ̀ fún òun lóde àríyá kan tí òun ti lọ kọrin, náà bá béèrè pé ṣé wọ́n gbowó ló ẹ ní àbíbò? Lọ́ba ní kì í ṣe pé wọ́n gbowó, pé ntọ́kàn ṣẹlẹ̀ ni pé wọ́n náwó fake fóun ni.
Òde tó lọ, ẹ má bínú pé mo kọ́ tí òde tó lọ, ṣé kò ti gbowó ẹ̀sẹ̀ kò ti gbowó ẹ̀ sọ́wọ́?
Ló ti gba àwọn pẹ́pẹ́pẹ́ mi tẹ̀ tó máa ń ná fún ọ lójú àgbo.
àwọn Ọ̀rẹ́ kókó náà fara mọ́ yẹn náà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, àní rí jù báyìí lọ lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà láti mú wa fún iṣẹ́ tó bá tó di ní tó bá tó di lọ́la, àwọn ìròyìn míì tó bá tún jáde lọ́la, á tó kó síta. Àdẹ̀wà ní kóòtà lásán, kí kóòtà bá ti ń kó bọ̀ báyìí, á mọ̀ fi hàn yín ni pé ó ń rèé. Ẹ̀jẹ̀ àtúnjọ gbọ́, torí pé ojúmọ́ kan ìròyìn kan, kò sí bí ilẹ̀ ṣe fẹ́ mọ́tà ní gbọ́ pé ìròyìn kan ṣẹlẹ̀. Ìdí nìyẹn tó jíjẹ máa jẹ ètò ìdìbò ó ti ń kanlẹ̀kùn gbọ̀n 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 gbọ̀n.
Kò kán lẹ̀kùn mọ́, tí ń wọlé ni.
Ó ti ń wọlé. Tó bá dẹ̀ ti wá ń wọlé báyìí, gbogbo yẹn ti gbára.
Wọ́n ti ṣílẹ̀kùn fún
Ṣé ẹ̀dẹ̀ nǹkan sọ pé àwọn èèyàn sọ pé bóyá wọ́n máa yẹ ìdìbò yẹn?
Ẹ wò ó, ṣé èmi ti sọ fún yín lórí.
Ṣùgbọ́n àjọ INEC ti sọ̀rọ̀ pé àjọ ṣe é pé ẹ dáṣà kan tí ì lè gbàgbé.
Èmi o.
Ẹni tó bá ń dìbò, ẹni ká tó dìbò tí wọ́n bá ń dì lọ́wọ́, ẹni tó bá ń kàbò lálẹ́, kódà kan tó kà tán jọ kejì, ẹlẹ́ẹ̀tì gbà pé Ẹni tó bá wọlé wọlé.
Mi ti gbà.
Ó dìgbà tó bá sọ pé ẹni báyìí ló wọlé. Ẹni torí tó bá ń kàbò lọ́wọ́, anything tó lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ní àwọn fagilé pé Irú ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀.
Ká rántí pé irú ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí MKO Abiola lóòótọ́ pé wọ́n ti ń kàbò lọ́wọ́, àwọn yẹn ti jubilate pé Ọlọ́run ṣe wọn tá a fẹ́ kó wọlé ti wọlé o. Ṣàdédé náà sọ pé nìkan bá ní ace, ẹ dá ìbò yẹn dúró, ẹ gbọ́dọ̀ ka ìbò yẹn mọ́. Kí ló ṣẹlẹ̀? Àti wọ́gilé. Ẹ wọ́gilé báwo? Bá a ṣe wọ́gilé nìyẹn.
Ó dìgbà tí ó di alẹ́ tó bá declare, ọjọ́ tó bá ti declare pé èèyàn báyìí lóhùn ìmú tó gbà pé wọ́n dìbò, wọ́n lè máa di lọ́wọ́ gan-an lọ́ndì 25 míì tí gbà pé wọ́n dìbò, kọ́ máa di lọ́wọ́ kí gbogbo èèyàn máa tẹ̀ka, kọ́ máa ṣú ẹ̀ míì tí gbà pọ́ dìbò. Ó dìgbà tó bá di wọ́n ka ìbò tán, wọ́n ti declare ẹni tó wọlé, ẹ̀hẹ́n, mo ṣe Mo ṣe gbà pé wọ́n ti dìbò.
Ẹni báyìí ló wọlé o. Ẹ̀yin èèyàn, àwọn ìròyìn tó bá tó jáde lọ́la á tún kà fún yín tí á dẹ̀ mọ̀ já yín sí. Ẹ ṣé gan, DJ Babji, ẹ jẹ́ adágbére fáwọn.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí àjọṣètò pátápátá nílé lóko lẹ́yìn odi pátápátá, àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn tí wọ́n wò wá lórí Facebook Live, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú fẹ́
Àwọn tí ó padà tún wò lórí YouTube.
Bẹ́ẹ̀ ni
Àwọn tó sì jẹ́ pé orí app làwọn ti ń gbọ́ wa.
Lọ́ ti ń gbọ́ wa. Ọlọ́run a máa nífẹ̀ẹ́ yín
Mr Samuel Jayesinmi, akínyìn o.
Náà. Àwa náà kí wọn.
Àwọn máa ń lẹ̀ pa orí app yẹn làwọn ti máa ń gbádùn wa dáadáa.
Àdúpẹ́, dúpẹ́,
Wọn làwọn kì í fẹ́ lọ sórí Facebook àti kankan.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa nìyẹn. Balógun Babájídé lorúkọ mi. Ẹ ti mọ̀ pé tó bá ṣe ń lọ làwa náà máa gbé wá fún yín. Kó wá tó di ìgbà tí a tún máa gbé àkọ́tún ètò mi wá, a fẹ́ máa fi àsìkò yìí sọ pé ó dàbọ̀ for now. Ká tún máa ríra láìpẹ́.
Bẹ́ẹ̀ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o. Quadri Hamzat ló kọ mi. A tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, ká Ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.